الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
Ẹni Ọlọ́run bá ní ó ní tírà Ọlọ́run lọ, tí sì ń tẹ̀lé ìlànà ti Ànábì wa Muhammad, tó dúró tì í, tí ẹ̀ sì pé ń wò yín wọ̀ wọ́n o. Èyí tí ó máa wà lẹ́mìí àwọn èèyàn ni pé kó dúró tì í, kó máa wá tọrọ owó lọ àwọn ní máa wà lẹ́mìí wọn, kó máa gbé ẹ dákun torí Ọlọ́run, àwọn olè ti bá ń ṣe ilé mi, ẹ máa fi jẹ sísímẹ́ǹtì mẹ́wàá ẹ̀fẹ́ mi náà. Wọ́n máa gbé ẹ ọjọ́ kú òun bí ń tọ́ wà, kọ́ ọ máa bọ̀ àdọ̀ wa kó o lè rówó sáyé. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ fún yín. Wọ́n ṣe fáàrí kan jọ náà tó wù mí lórí níbi lẹ́yìn ọmọ akéwọ́n náà jókòó kó lè jẹ́ kọ̀fẹ́ yìí náà. Wọ́n ní bí mo ti wà yìí, student ní mí lóòótọ́, mò ń kẹ́kọ̀ọ́ nílẹ̀ Saudi Arabia. Wọ́n ní mo ti wá rí mo tó ní iṣẹ́ tí mò ń ṣe. Wọ́n ní sì là fún ọkọ ọgbọ́n ní ìsìnkú ọ̀pọ̀ àkànní ń gbowó fún mi rárá. Wọ́n ní mo ní ilé ẹ̀kọ́ tó wà online tí mò ń kọ́ àwọn èèyàn, kódà mo employ àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá mi kọ́ mọ owó sẹ́ẹ̀ mi. Ọlọ́run fàlùbáríkà sí mi kọ́lé yìí o. Májì ọmọ ìwùlẹ̀ lanú lẹ panu dé ilé àlùbáríkà tó lọ́n kọ́ fún mi, oògùn mi ni mi ṣe kiri ni mi kọ́ o. Wọ́n ní kódà bí wọ́n bá ní ń gbowó ní online, wọn ò mọ bí wọ́n ti gbà, wọn ò béèrè bó lẹ̀ tí gbà rí. Èmi ọkọ̀ sọ̀rọ̀ Ọlọ́run tèmi, ẹni orí ó sí àrẹ ọ̀bá ń gé kó o fi pawó ń tiẹ̀, ìwọ lọmọ yìí o. Ṣùgbọ́n mi o, báwa náà sì ti rí nu, àmọ́ yẹ fi gbà, àmọ́ yẹ ń pa ń bẹ̀. Ntọ́ tó jogún lọ́kàn wa jù, tó jogún ọkàn wa ní kọ́rọ̀ Ọlọ́run ọ̀kárí ayé ńlọ́jà àfáàwò oníyàwó mẹ́talógún ńlọ́fà ìfẹ́ táwà níṣẹ́ àwọn èèyàn bàbá rẹ̀ èèyàn tí ń bá rí ntọ́ yẹn fi bàbá rẹ̀ èèyàn lọ́dọ̀ ẹ̀, tí ń bá rí tí mo fi lè pè èèyàn léèyàn, ń lè pè èèyàn léèyàn bẹ́ẹ̀. Àbí àfáà tí ń wá ṣáhárà, àfáà mi ìmọ̀ wá kó wọ̀ ọ́n o, tí ó wà pé kí n máa báwọn èèyàn lájú ara, kí n máa bá ẹ̀yà fọ́tò yóò yọ àwa lẹ̀. Ẹni Ọlọ́run bá pè léèyàn lèèyàn lọ́dọ̀ tí a kì í ṣe ẹ fídíò mi wọ́n lè rí pé irú ẹ̀ báyìí rárá. Ẹni Ọlọ́run bá pè léèyàn tó ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹnìkan Ọlọ́run sì lè pẹ́ nìkan léèyàn jẹ́ tí ẹ dúró tọ̀rọ̀ ẹ̀ lọ, ẹni ń gbé wọn ga. Àwọn oníyàwó mẹ́ta àwọn ìsábà wa gbádá tẹ́lẹ̀, ṣùgbọ́n ju àṣìlẹ̀ agbádá ńlá náà ní ẹ̀rọ agbádá yìí ó tó yẹ àbí ọ̀yẹ ọ̀yẹ ẹ̀rùn. Ó ní ẹ máa wọ agbádá yìí lọ, ó sì ń yẹ ẹ rí pé gbogbo ẹ̀ ló sì bára wọn mu. Kèé sagbádá agbésòkòtò ọ̀bá tí kódà kó ìlà nǹkan wọ́n tẹ̀ ibi tí Ọlọ́run fẹ́ràn, kọ́lọ́ bá dé falùbáríkà sí kó tó jẹ́ ọba ẹ̀ dáa sí. Nítawọn wí náà fi ń dúpẹ́ fọlọ́run, àti wá dúpẹ́ oore tí mi rí ní online yẹn ni ọkọ̀ àlùbáríkà tó lọ́n tó rà fún wa. Ará àgbọ̀dọ̀ má dúpẹ́ débẹ̀. Níjọ́ tá a sílẹ̀ náà là ń bẹ lọ́n pé ó kún nǹkan gùn bí ẹ tiẹ̀ ní tí máa gbé ẹ wá nǹkan máa bó ti jẹ́ ni, ṣùgbọ́n kò sí gbà ẹ wá sọ́dọ̀ wa tí mọ́tò tí wọn ò gbé mọ́tò wá rí. Àní ẹni ni o, Ọlọ́run bá sì rí ẹ̀ ní ọ̀nà àwọn tó súnmọ́ mi ni o. Wọ́n sábà pé ẹni Ọlọ́run ò ní máa fẹsẹ̀ rí kiri. Ààrẹ ni Ọlọ́run tí wọ́n fi mọ́tò ẹ̀ gbé náà tí dáwọ́ ẹ̀ máa lọ. Ṣùgbọ́n wọn ò kéde èèyàn o. Eléyìí ni gbogbo ayé wa gbé, ó sì tó kéde. Ó kúrò ní ọkọ̀ kílọ́rà. Bàbá ní kílọ́rà lórí igbá ọlọ béèrè ẹ̀, kó o béèrè sí ẹ̀ náà. Ẹ bá lọ express wa ní ìsìn ọkọ̀ kún bẹ̀ lọ. Ẹni ọtọ́kọ̀ ló ní ìsìn ó níyì. Ọlọ́run wa ní ètò ó lò kò tó wá rọkọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín tí wọ́n gbé ọjọ́ tètè ìyàwó ní bọ̀hùn kì í sọkọ̀ ẹbí là torí wà ọkọ̀ bẹ́ẹ̀ ń bẹ. Wọ́n gbé ó ti fẹ́ jáde ọjọ́ bí là kó tètè mọ́ bẹ́ẹ̀ bọ́lẹ̀. Ọkọ̀ eléyìí bí bá ń ṣiṣẹ́ ò lè bọ́sẹ̀ rẹ̀. Ẹnu ohun fáànù nìkan ló máa gbọ́ ohun ọkọ̀ àlùbáríkà ni. Ò lè gbọ́ pé ṣàlẹ́sẹ̀ ẹ̀ pé wọ́n bá yí jò. Kì í ṣerú ọkọ̀ bẹ́ẹ̀. Ọkọ̀ orin náà lọ́lọ́run máa ń rà fún àtọ́ba dúró tì. Ọwọ́ ara ọkọ̀ àlùbáríkà fún Ọlọ́run. Adúpẹ́ jẹ́ àṣẹ Alhamdulillah. Oore wọn á tẹ̀léra wọn. Aṣílẹ̀ kèkóṣù kan ọkọ̀ àlùbáríkà tó kù. Ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run kò tó kú òun bẹ̀ fún yín. Ọlọ́run máa ṣàlékún oore yìí o.
Bí mọ́tò ti rí lójú tèmi bí mo ti máa sọ, irin iṣẹ́ ni fẹ́ni tí ń ṣe dáwà, mo máa sọ bẹ́ẹ̀. Màá ní mọ́tò yẹn soge fẹ́ni tí ń ṣe dáwà. Ẹni tí ń ṣe dáwà nílò ọkọ̀ tó dáa, torí gbogbo òrin ni Ọlọ́run ti ní kárìn rí nípìnlẹ̀. Bákan ọ̀rá tó mọ́tò kan ṣe tí wọ́n bá ní gbàǹdìgbà ní kínní kàálà mi nì tèmi dá Ọlọ́run máa bá ń kíyèsí. Ó sì wà lamẹ́ríkà báyìí, jẹun ó dé láyọ̀ àtàlàáfíà. Wọ́n lè sọ ohun tí mò ń sọ yìí pé ọkọ̀ wo láwàá pé àmú tiẹ̀ ti rí kan, ọ̀rá tún ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ìmí omi agbẹ lọ́nà. Ẹlòmíì ó wò pé ẹ wo wàhálà táwọn eléyìí kó tẹ́ fi ṣẹ́wọ́ sí mọ́tò, kò lè pé akáṣẹ́wọ́ sọ́kọ̀ ni, àbí ká jẹ́ pé tíá náà ni bí gbèsè ayé ẹ̀dá tí máa rí ìpìlẹ̀ nù. Yóò máa wá dáàbọ̀ díẹ̀ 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 tí ó fi wá dáa débi ọyẹ. Kèétú tí ìdá tọ́kọ́lọ̀ ń jẹ́ ọ́ dáa kalẹ̀, kó dò kalẹ̀. Mọ́tò yẹn sakọ o fún dáhìn tó dáa ní káàfó oníwàásí níbi kan kọ́ bọ́ ọ̀nà mọ́tò rẹ̀ kó sì máa lọ rọ àwọn èèyàn ní àkàsí nǹkan oge pé ó ti lọ́kọ̀ mẹ́wàá, wọ́n ní kinní oge lè yún a pé ìwọ́n tó ní mẹ́wàá náà kò dáa o, kò sájì ọ̀jẹ́ pé torí ìtọ́lọ́hùn Indonesia àwọn wálìdù Ọlọ́run bá ní lẹ́kọ̀ọ́ kẹrẹ̀ fún wa. Ẹnìkan bá ra mọ́tò bọ́ lọ́run ti ra fún yín, wọ́n wà bọ́nú ẹ̀, wọ́n pè kó gbé yàn yípo, àwa náà ó jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwa máa kọrin kan ló wà náríkàbù lítẹ̀sílímì sófúnán fàhínà ha lítẹ̀sílímì dì nílì mẹ́rì kọ́ lè máa rọ́ kíbí. Wọ́n ní ẹ̀ nǹkan dáa jù nínú oore tọ́lọ́run máa ṣe é fẹ́ dà, Ọlọ́run ti rọkọ̀ fún ọ. Lítẹ̀sílímì dì nílì mẹ́rì kọ́ lè máa rọ́ kíbí, nǹkan lóore fẹ́ dà jù ní kí ogun ẹ̀sìn lágòlà kí ẹ bọ́lọ̀ dáadáa pé yóò lọ ga jù. Kí ẹ ń tọ́ ọ̀rà yìí nǹkan ayé ni. Àwọn wálìdù mo gbórin lẹ́nu wọn. Ó dà nǹkan pa àfa àbáyé lọ́kọ máa ní àfilẹ́ alẹ́ pé ẹ̀ tó lóore tádùmọ̀ ẹ̀dọ́ ogun inú kó gun ẹ̀sìn Ọlọ́run, pé èyí ò ní khairul marakib nínú nǹkan àgùn tó lóore jù. Ìtọ́lọ́run wá fún yóò ti fún yín lẹ́sìn tẹ́lẹ̀, ó tún wá fi nǹkan ti ègún tayé kùn. Ìtọ́lọ́run wá ṣe bó ti tóbi tó lójú ti àyè kékeré ni ọ̀jẹ̀ nu oore tí tó ń bọ̀. Oore náà sì ní lópin, yóò tún máa lọ wájú sí ni. Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gò fún wa o pẹ̀lú àlàáfíà tó pọ̀. Ọlọ́run bá ní ṣe bẹ́ẹ̀. Lọ́tí ya wá sọ́dọ̀ yín bí ká má dìde mọ́ ni, torí náà lè la wà. Ẹnu wa dùn, àjókòó ara wa yá. Kódà bójú ti ń ka tó tẹ tó gbé nǹkan jíjẹ múmu fún wa, ajẹ gbogbo ẹ̀ ajẹ, torí lé olólùfẹ́ wa la wá. Wọ́n sì ran kan rẹ̀ ń tiẹ̀, a lè wádọ̀ tí ó gbé fún àti ẹ̀ nígbà pé kí ni ṣé ọ̀dọ̀ olólùfẹ́ la wà ní. Ẹ wọ́n jẹ́ ń bí ọwọ́ ọ̀jẹ́ lọ, a lè má jẹ́ tiẹ̀, ṣùgbọ́n lé wa la wà. Ẹ gbégbá adébẹ̀gẹ́ wọn ní akọ́bọ́nú pálọ̀ kàjókòó látẹ̀gùn orí fẹ́ sí aláàtúnà wá dùn pé àà Alhamdulillah gan ni dáadáa méjì olópin o, dáadáa náà tún máa pọ̀ sí o, àlùbáríkà náà méjì olópin láéláé. Àáfàá oníyàwó mẹ́ta yìí tí wọ́n á ṣalábòsí ẹnu mọ̀rúurú wọn láàrin èrí wọn máa sọ́dọ̀ ni. Ẹlòmíín gan tó kọjá ní ó lè má wí láyé pé ah Ọlọ́run ti kọjá kí n máa ṣàfihàn mi pé mo lọ ọ̀nà ibì kan, àwọn aṣọ pé àní kinní kan ẹ̀ máa kánìyàn èèyàn dáa tó bá ń láyé. Àníyàn àfa àwọn oníyàwó mẹ́ta ọ̀dà púpọ̀ wọ́n níbi tí ẹ̀ pè ní pé mo mà kọjá ní Ìsìláòdì ní rí. Àìmọye ẹni ọkọjá gan tó gbàwé ẹ̀rí tí òpó ń gbà bí kọjá tí ó sì pọ̀ ń kọjá, yóò gbé ah rárá o, wọn ò mọ̀ pé ọmọ àwọn náà ní mí, wọn ò mọ̀ pé kódà bẹ́ẹ̀ bá ti ń ṣe báwo láàrin ọmọ àga ẹ̀ ní lọ́ọ̀lẹ̀ láìláì, òkè náà lẹ́ẹ̀ máa lọ. Wọn á kí àlùfáà wa Yusuf Adépọ̀jù Gìyàbíyà, wọn ò sí láàrin ṣùgbọ́n wọ́n ń bẹ láàrin ẹ̀yìn àlùbáríkà náà. Ọlọ́run wọn bá ní wà pẹ̀lú yín o. Ó ti fi yín pa Ìsìláàmù lé, Ọlọ́run ò ní jẹ́ kí ojú ó tìyà, ọ̀tá ò ní rẹ́rìn yín. Gbogbo nǹkan mẹ́rin tí Ànábì wa Muhammad tó wà sọ ń pa rẹ̀, àfi ń wá sọ min jádìl bàlá, jádìl bàlá yà ṣẹlẹ̀ sí yín àti gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́jọ kọ́wọ̀ rìn. Àlùfáà wa àjọ sílé ńjọ́ náà ni ìjọ ní kódà àlèpáà náà ni ọwọ́ ọ̀tún àfáà orí ẹ̀wò mẹ́ta púpọ̀. Ọlọ́run tó so yín pọ̀ lórí dáadáa, Ọlọ́run má jẹ́ késù ọ̀wọ́ àárín yín. Orí tó bá dáa lè sùn máa fẹ́ wọ̀ méjì sùn ọ̀rá yìí. Ní jáde bàlá ọmọ mi náà sì ń bẹ ní ọmọ mi ni ó sì ní gbìyànjú ọmọ dáadáa dáa púpọ̀ ní barakallahu Masha Allah, masha Allah. Kódà khayru amilin ni bó ti rí, yóò ṣe dáadáa, ọmọ àlùbáríkà ni. Ó fi kúrò láàrin kò lákọọ́lẹ̀ burú kankan pé ọbẹ̀ nìkan jáwé àbá parí ẹ̀, kò ṣẹlẹ̀ sí láfa Abdulrahmani, yóò tó máa dáa lọ́lọ́gùn ọlọ́. Ẹ̀ bá ti ń dunnú sí tẹ́ńtọ́ dáa, tiẹ̀ náà dáa. Mọ̀ máa sọ ẹ̀ bá gbé nǹkan báyìí léèyàn lọ tó yẹ ṣe dáadáa, ní ohun tiẹ̀ náà bá ní tiẹ̀, tiẹ̀ náà gbọ́dọ̀ dáa, toró ti ṣàdúrà fúnra rẹ̀. Bàbá bá ti ṣe dáa, tiẹ̀ náà ò lè dáa. Yọkàn máa gbé a sì ní kí nǹkan báyìí o, tọ́rọ́ lọ́hùn ní yàn wúzàrà ul khairi tí ó ń tì gba apá àfáwọn oníyàwó mẹ́ta dáa ní ẹ fi ní àwọn wúzàrà ul khairi tọ́lọ́hún fi ẹ̀yin bàbá wa tọ́fẹ̀ yìí náà bẹ́ẹ̀ dáadáa yóò tún máa lọ wájú sí oríire tí yín náà máa lọ wájú tẹ dórí àlùfáà wa àgbà, gbogbo àwa ti wá bẹ̀yẹ àlèmọ́rí àwọn náà lórí dáadáa, oríire náà máa lọ wájú, yóò yẹ gbogbo wa kalẹ̀. Ọlọ́run ti fi àtìra wa, Ọlọ́run abẹ̀nú àánú ẹ̀ mọ́fìbínú rẹ̀ tú aká ìdí ọmọ dáa sí ni. Fáwọn Yusuf Adépọ̀jù, fáwọn oníyàwó mẹ́ta, àárín yóò ní dàrú láéláé, yóò tún máa dáa sí i. Kódà àwọn ṣe fáàrí kan jọ náà, wọ́n ní wo èmi àtàwọn wa Yusuf asúnmọ́ra wa lóòótọ́ o, sílè kan wọn ò sí bí ilé mi ò lójú wọn ní ẹ fi ń wí pé sílè kan wọn nítorí tí wọ́n máa wà lọ́kàn ẹ dèbè èmi tiẹ̀ tí Ọlọ́run fún ẹ ìkùnmọ̀ oníyàwó mẹ́ta pọ̀, Ọlọ́run sì dá ń rújọ́ má jẹ́ òru lọ́kàn ẹ pé ẹnì kan àbí òní ń fún un ní rárá, iṣẹ́ mi Ọlọ́run ni ó tó mi jẹ, àlùbáríkà ó sì tún máa wọ̀ sí. Ọlọ́run san yín lẹ́san rí o, Ọlọ́run ó dúpẹ́ fún yín o. Ó ti kí àáfàá wa ìkálà nígbà yìí bá sọ̀rọ̀ náà wọ́n ó padà dúpẹ́ gbẹ́ kàlàádà. Ọlọ́run tó jẹ́ ọmọ ẹ̀ dáa sí, yóò máa dùn sí, yóò wà dọ́kalẹ̀. Òkè náà kí ibù méjì ẹ̀kọ́ kí yín àṣà máa ṣe kò ń gẹ́rin dáadáa ni àjọfẹ́ sọ tẹ́lẹ̀ náà kí a fún léde tí àlùfáà wa tèmi dáa. Ọlọ́run jẹ́ wọ́n dé láyọ̀ àtàlàáfíà wọn bá ní kíyèsí wọn bá ní sí olùsọ wọn fi hillihim wa tarhalihim. Ìdùnnú wa ní àfáà wa tèmi dáa Abdulrauf, Ọlọ́run má fi bà wà nú jẹ́ láéláé. La hawla lana wala quwwata. Nàkíyìbò wa nílé ẹ̀kọ́ wa ní 2019, Ọlọ́run á ní wọ́n sì kò ń gẹ́ ìgbàlejò àfáà wo oníyàwó mẹ́ta. Ọlọ́run sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Mo kí àfáà wa Fárọ̀hí ló kọ́ gbọ́ àwọn àṣàbísà sọ́sùn wa Abíọ́lá náà bẹ́ẹ̀. Àfáà oníyàwó mẹ́ta orí yín jókòó náà, wọ́n sì kí yín jọ wa lọ sílé. Ẹni sọ́sọ́ Abíọ́lá gan-an bẹ́ẹ̀. Ẹ wo ọ̀la jazakallahu khairan. Ọlọ́run sàkálùkù lẹ́sàn-án rẹ̀. Ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ tí mi ní ẹ jókòó ni pé mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nínú ìwà èèyàn dáadáa, nínú ìṣe èèyàn dáadáa, káwa náà ò lè mẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ìgbà sọ pé àfẹ́ wá, mo ní ah, ilé yín lẹ̀ ń bọ̀, Ọlọ́run ọba ní sí rọrùn kọjọ́ ní Ọlọ́run sì ní kẹ́ ẹ gúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà, ìpadà náà ó tó já rọrùn. Nurahib bikum bismi samatul walid al-khalifa الشيخ مسلم مقدم زين أكيولا، وباسم مدير هذه المدرسة، وباسم أدرة الوكيل لهذه المدرسة، وباسم جميع أعضاء هيئة التدريس لهذه المدرسة، نرحب بكم ونقول لكم أهلا وسهلا ومرحبا إلى داركم. وفقكم الله دائما ويسر الله لكم الأمور. مرحبا بكم في داركم، والسلام عليكم ورحمة الله وبركاته. Àfáwọn oníyàwó mẹ́ta náà àná ó wọ́n sọ gbólóhùn sí ìlọ́dà púpọ̀.
Máa fi sí àṣẹ. Máa fi sí o. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah amma ba'd. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa ilé ìtàmù sí alẹ́ Islam. Àtọ́rọ̀ lẹ́kùn kí ọlá ti gẹ̀rẹ́ fánàwà Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run sì láwòkọ́ sí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Mo tún fi àsìkò yìí, mo tún fi kí àwọn bàbá wa Alwazir Allah subhanahu wa ta'ala kó jẹ́ kárí yín pẹ́ lórí dáadáa. Kó kò mí kí n sọ̀rọ̀, but torí mo lọ́kàn pé mo fẹ́ wá Kí yín ni. Kódà mo fẹ́ wá kí yín láì sọ tẹ́lẹ̀ pé kí n kàn wá, torí mo ń bẹ̀rù pé ẹ lè fẹ́ gbàlejò mi bẹ́ẹ̀ ṣe gbá iná ni. So bọ̀ mo ti wá rú ẹ̀rì tí mi ò bá yín. Ẹ̀hẹ̀n, mi ò, kódà mi sọ fún yín gan pé mo wá. Bọ̀ mo wá, mo páàkì sí ibì kan bẹ́ẹ̀, mo wà bá yín lọ́jọ́ yẹn. So mo ti wá padà nìyẹn. Ìgbà mo ti wá lẹ́ni pé ah, mo fẹ́ mọ wá àwọn èèyàn lọ. Toró ti ṣe mí bí ẹ̀ẹ̀mejì, mo lọ kí Dr. Kosim náà lọ́jọ́ kan. Mi sọ fún wọn. Mo kàn pè wọ́n gbà tí mo dọ́dọ̀ wọn ni. Àwa ni àwọn ẹ̀sẹ̀ fẹ́ jáde báyìí báyìí pé kí n yá jáde ọmọ jáde lọ. But ìjọ yẹn ibi náà ni wọ́n ń bọ̀. La fi wá jọ wá lọ́jọ́ yẹn. So kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún yín. Kó bá wa, lákọ̀ọ́kọ́ mo kí Ọlọ́run, àdẹ̀sí àtọrọ àlékún kẹ́ àti gẹ̀rẹ́ fún Ànábì Muhammad. Àdẹ̀wá tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run fún àwọn bàbá wa olùkọ́ àgbà. Ìkẹ́ Ọlọ́run kọ́lọ́n kó bá wa dá dúró lórí wọn. Torí wípé ẹni tí Allah subhanahu wa ta'ala kò kí ń jẹ́yàn gbé. So, a kàn lè sọ torí bí ẹ̀kọ́ ẹ̀sìn ṣe wá ni wípé ibi báyìí òun ni wọ́n ti wà. Ṣùgbọ́n tá a ran kan òun náà ni wípé ààyè ìkẹ́ òun ni wọ́n wà. Ààyè torí ẹ̀kọ́ ẹ̀sìn ó ní ká mọ́, a gbọ́dọ̀ sọ pé lágbájá o, ó ti wà níbi báyìí. Ṣùgbọ́n nígbà táwa mọ̀ pé Ọlọ́run ọba èkú sọba alábòsí, Ọlọ́run sọ wípé ẹni tó bá ṣe dáadáa, dáadáa náà lòun ó fi san lẹ́san. Àwọn dáadáa wọn ó sì pọ̀. Nínú èyí tó máa ń ṣe mí léèmọ̀ ni wípé báyìí ṣe dàrú tó yìí, ó ṣe wípé àìmọye ìgbà àwọn èèyàn ti bá àwọn bàbá wa Alwazir fa nǹkan lórí social media, ẹni tó fẹ́ bú wọn, ẹni tó sọ̀rọ̀ tó rò pé kò tẹ́ òun lọ́rùn. Ṣùgbọ́n kò tí ì síjọ́ kan rí tí wọ́n á lọ wá, torí pé táwọn ìbá rí téèyàn ń ṣe nǹkan tí ò tẹ́ wọn lọ́rùn lọ́dọ̀ tiwọn, wọ́n lè lọ pé ẹja lọ wá àwọn mọ̀lẹ́bí rẹ̀, tẹ́ pé tá a bá ń gbé wọn jáde táwọn náà ṣe tí ò da, yóò mọ̀ dùn ún. Wọn tí wàá gbé nǹkan kan tí ò da jáde nípa àwọn bàbá wa. Ìgbà tá a mọ́ rí lecture wọn, ó nígbà tọ́rọ̀ bá dàrú, táwa wò wípé táwa fẹ́ ṣe rọ́dù fáwọn èèyàn wípé àwọn bàbá tó ti lọ gan, mọ́kìfù wọn leléyìí lórí ọ̀rọ̀ yìí, ìgbà ńlá mọ́ tún lo fídíò wọn. Ìyẹn ni wípé bí báwọn ṣèkó wa ti sọ, ẹ̀kọ́ náà nítorí mi rò pé wíwá bíbá yìí ẹ̀kọ́ la wá fi kọ́. Táwa fẹ́ lo fídíò wọn fún nǹkan kan tí mo ti notice o, ìgbà tí wàhálà bá dé, tọ́rọ̀ bá dàrú, ṣùgbọ́n táwa wò pé àwọn èèyàn ò gbọ́ sí wa lẹ́nu, àwa lọ wá fídíò gbogbo àwọn bàbá wa tán ti lọ́lẹ̀ Yorùbá. Nínú àwọn fídíò tá a máa ń lò náà, fídíò tiwọn náà wà. Àwọn kankan sì ṣẹlẹ̀ láìpẹ́ ìtọ́ ẹ̀pa nígbà tí lọ wá. Kódà mọ́ àwọn kan wà tó jẹ́ pé ẹ̀bùn tọ́lọ́run bá fún wọn ni. Tí wàhálà bá ti dé bá mi mọ́mọ́ ṣe mọ́ gẹ́ẹ̀tì in tó ṣe déédéé táwọn bàbá yẹn tán ti sọ tipẹ́, wọ́n ó dẹ̀ rí. Bí wọ́n lọ mọ́ tún gbogbo ẹ̀ gbọ́ láti ẹ̀yìn tí wàhálà olókùú bá ṣẹlẹ̀ ní ìsìn, wọ́n lọ gbé fídíò àwọn bàbá wa àti bàbá ní Mahad àti Sheikh Adam, wọ́n lọ gbé wá ibi tán ti jọ ná kọ́ṣà ara wọn lórí ọ̀rọ̀ nípa fìdáwò. So tí nǹkan míì bá tún ṣẹlẹ̀, wọ́n tún lọ gbé fídíò àwọn bàbá wa pé àwọn bàbá tún wọ́n tún sọ báyìí, léyìí tó túmọ̀ sí wípé níbi dáadáa òun náà la mọ́ rántí wọn sí. Kìí ṣe pé Waziri ti ń sọ̀rọ̀ yìí o, bàbá rẹ̀ kan ló ṣe kíní kan báyìí, tọ́lọ̀ ò sì jò rí bẹ́ẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala, dáadáa tá à ń sọ ń pa wọn, Ọlọ́run ní dáwọ́ rẹ̀ dúró. Ọlọ́run ní dáwọ́ rẹ̀ dúró. Ẹni tí ò bá wọn, tí ò rí wọn rí, tí ò bá wọn lò gbà, ó gbọ́n pa wọn sí dáadáa. Kì wá ṣe pé ó gbọ́n pa wọn sí dáadáa lásán, ó tún rí ń pa wọn lórí dáadáa. Tí mo dẹ̀ rí wípé ojúpọ̀nà náà ni àwọn bàbá wa Alwazir wà. Bóyá ká ṣe sọ̀rọ̀ ń pa ìbẹ̀rù Ọlọ́run ni, àbí lómi lè sọ nísìnyí wípé sá bó la ṣe mọ̀ pọ̀ ń bẹ̀rù Ọlọ́run, ìwà àmọ̀ tí wọ́n bá ń takọ Ọlọ́run, ẹ̀hẹ́n, ìwọ ló sọ. So in tó bá hàn sí wa, òun náà la fi dájọ́. Èmi sì lérò wípé bá a ṣe mọ̀ wọ́n ń ta àtún, torí èmi ò tí ì gbọ́ nǹkan kan tí ò dá ń pa yín rí. Mo ní ọ̀rẹ́ kan téèyàn ò bá da yóò sọ, ẹni torí ó jẹ́. Ìgbà tá a fẹ́ wá bíbá yìí, mo wá pẹ́ nìyẹn pé mo fẹ́ lọ sọ́dọ̀ Alwazir o. Mo ní ṣùgbọ́n nígbà tán wá sọ́dọ̀ wa, mo gbìyànjú àṣẹ tí nǹkan pé asáà invite wọn ni. Mo pe Sheikh Sirul Auliya, wọ́n ní bàbá sọ pé rárá o, ilé mi mo lọ. Mo wá pè ní pé kí mo wá tiẹ̀ wá lè ṣe pé àṣà tó ní lọ ká tó wá san ọwọ́ lọ. Ẹni wá sọ fún mi wípé kódà kò jẹ́ mílìkì agolo kan mo bá rà lọ, pé inú Waziri ó dùn sí bí ìgbà tí mo ṣe ń tójú bẹ́ẹ̀ lọ. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí yóò mọ, yóò wo fídíò yìí.
Ẹnìkan ni tó ṣe pé Ọlọ́run dá báyẹn, téèyàn ò bá dá yóò sọ. Nínú ẹni tó ṣe pé tó bá sọ pé èèyàn dá, àmùgbà kún tọ̀ ń dá ni. Irú èmi sì báyìí gbìyànjú ni mọ́ dá lọ́dọ̀ mi, àtọ́ dá o, àtọ́ ò dá o, mà ní ọ̀rẹ́ mi káwọ́ sọ fún mi wípé tó ń yọ̀ mẹ́ta bá sọ pé èèyàn dá, ẹ yá lọ síwádìí ẹni fúnra yín o, torí gbogbo èèyàn ni mọ́ dá lọ́dọ̀ tiẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi yíya gbogbo èèyàn kọ́ o, tó bá dá yóò sọ, bó sì dá náà yóò sọ. Mo wá wò pé àfi káwa náà ká sábàkà ìwò ẹjá jọ lọ sí supermarket kan, ká wá ń ta bá sáà lè ta sáà lè sàjọ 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 sàjọ. Mi mọ́ tí mo lè mú gan. Àwọn èèyàn náà sọ pé kápẹ́ ẹ fẹ́ sà lọ fún yẹn lẹ́bùn ni, àbá yín mú báyìí mú báyìí, àwọn náà wá sí. Ọlọ́ba wa dúpẹ́ fún yín o, ọlọ́ba wa dúpẹ́ fún yín. Ẹ̀sẹ̀ rí tí mo fi mọ́ sọ gbogbo ìgbà wípé mo wá bíbà ẹ̀rí, torí pé ibi náà ṣe é kiri èèyàn mọ́ ni. Àwọn tí ẹ̀ ń sọ pé bóyá wọ́n lo wọ́n pẹ́ ń bí, wọn fẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n kìí ṣe pé bíbà yìí náà ń sá fún. Ọlọ́run gbàdúrà yín ni, torí tí wọn náà bá ń kiri àwọn bí náà, wàhálà ni ò bá jẹ́ fẹ́yìn náà. Gẹ́gẹ́ tí ní ìsìn báyìí páwọn náà ń sáà, gbígbàdúrà ní fún ilé ẹ̀kọ́ yìí, gbígbàdúrà ni, torí wípé èèyàn gidi ò ní mọ́ sá fún rubí. Bẹ́ẹ̀ ni ìgbà tọ́mọ kan ṣẹ̀ lọ́dún kan tó fẹ́ lọ sẹ́wọ̀n, táwa ní bá dá sí tó sáré sọ ní wípé Islahudeen mo ń lọ yẹ kẹ́ ẹ̀ mọ̀ mí. Ẹ̀hẹ̀ tó rọ́wọ́n yìí pé Islahudeen lè fi jẹ́ sábà bí n tán fi fòun lẹ̀, onáṣì lọ́lọ́run lòun sábàbí fún tó fi bọ́ nínú ọ̀rọ̀ ẹ̀wọ̀n yẹn lọ́dún náà lọ. Mo ní mo kàn bí mo ní sọ máa fá báyìí, ó lóun máa àwọn sheikh, ó lóun máa àwọn alwazir, ó dákọ̀ àwọn afá bíi mẹ́ta. Ó dà pé mo pe sheikh ń gbà yẹn pé ṣé ẹ mọ lágbájá o, kí n tó bá dá sọ́rọ̀ rẹ o. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn mọ̀. Àpò ní tẹ́ bá ti mọ̀ ajẹ́pọ̀rọ̀ rẹ̀ ó ti níyànjú nù. So èèyàn gbọ́dọ̀ rírọ ààyè, even kí n mọ́ wà bí rí gan láàrin ìgbà tí mo lò, màá mọ́ sọ pé mo wá bí, torí ààyè àlùbáríkà òun ni bí. So abẹ́lọ́n ní tí wá fi ń dùn, ta fi ń rí, ta fi ń sọ pé awá bí, awá bí, ọlọ́mọ yọkùn bí, ọlọ́mọ yọkùn bí, ọlọ́mọ yọkùn bí báyìí. Mo sọ pé mi sáfẹ́ sọ̀rọ̀, mo sì ti ń sọ̀rọ̀ lọ. So kọ́lọ́n kó bá wa dúró tì yín o. Gbogbo ìgbà mo lè mímọ́ kẹ́kọ̀ọ́ lára yín. Pẹ̀lú ọdún tí mo wá bí báyìí, Sheikh Abiola mo kọ́kọ́ rí. Wọ́n wá bí mi lọ́jọ́ wípé torí ó sàwọ̀ ṣòkòtò mi ó débí. Wọ́n wá ní ka'annaka min jama'ati la jama'a. Ó ti pẹ́ o, bọ̀ mi ò kí ń gbàgbé ìbárọ̀ ẹ̀ nínú yàrá ẹ̀. Wọ́n ní ka'annaka min jama'ati la jama'a. Mo ní kayfa araftu. So asáàjọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣàwàdà lọ́jọ́ yẹn. Kò pẹ́ sígbà náà wọ́n á mọ àwọn bàbá wa Alwazir. So nínú tí mo sì tún rí fún gbogbo ẹni tó bá rò pé òun fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tílé ẹ̀kọ́ yìí tó dáa sí ni wípé ibi tó bá yẹ náà ni wọ́n fi ọ́ sí. Wọn ò ní wo wípé sọ́kàn wà wá ló wà gba ṣàádà lọ. Torí pàtàwà tèmi wá bí ìkànnà àwọn tó já síwájú wa, àwọn náà wá bí báyìí, wọ́n wá fi wọ́n sí sọ́ọ̀bù ṣàádà. Àwọn fẹ́ lọ lé kéwù mi, àwọn níta bá lọ bẹ̀, ìwọ̀n kéèyàn mọ gbogbo kéwù ibi tán fi yàn sí, wọ́n rò pé òun kàn lè wá bí kó wá lọ bá wọn. Èmi wá bí, ẹlòmíì náà wá bí lẹ́yìn ìgbà yẹn, sọ́ọ̀bù ṣàádà sì náà fi wá sí. Ìfúngbà tèmi kọ́kọ́ wá, mo ní kán má fi mí sí sọ́ọ̀bù ṣàádà, pé mo láwọn kankan tí mo fẹ́ ṣe, pé kán fi mí sí bí ọwọ́ ẹ̀yìn. Wàzírù ti lè gbàgbé, wá sọ fún wọn ní sọ́ọ̀bù ṣàádà ní kẹ́ ẹ wọ, òní ló pè yín, ẹ wọ sọ́ọ̀bù ṣàádà. Gbàtọ́ sọ pé bẹ́ẹ̀ lẹ́ lè wọ, ibẹ̀ ni ẹ lọ wọ̀. So àgbúgbò àwọn nǹkan yẹn pátá lèmi ò sì gbàgbé, torí Ọlọ́run nígbà tó Ọlọ́run sọ̀rọ̀ ń pa gbólọ́kọ àti ìyàwó sì kọra wọn lẹ̀, nítorí Ọlọ́run sọ ní wípé wala tansawul fadla bainakum, àwọn tẹ́ ẹ ti jọ ṣe síra yín tó jọ dá, ẹ gbọ́dọ̀ gbàgbé. Tẹ́pá náà bá ń lo àyà yìí ni ní táwọn fi jà ó kéré. Lọ́kà bàbá yìí ṣẹ́ mi, ṣùgbọ́n ó dẹ̀ ṣe dáadáa lọ́jọ́ báyìí o, màá fi àìdá yẹn, ìdáadáa wọn màá fi pa nítorí ṣe fún mi tí ò darí. Ọlọ́ba wa dúró tì yín sáà o, ọlọ́ba wa dúró tì yín, ọlọ́ba wa dúró tì yín, ọlọ́ba wa dúró tì yín. Èmi náà jẹ́ nìkan tó ṣe wípé èmi èsì ẹ̀ mi ò kọ́kọ́ láìkí ẹ bóyá mò ń gọ́ọ̀mù bọ́dì pẹ̀lú yàn pé bóyá lágbájá kán wá máa rí mi. Mo lọ́jọ́ tó kọ́ lọ sọ́dọ̀ Malam Yusuf, wọ́n wá ní ká ṣe fídíò, wọ́n ní ká mọ̀ jà ṣe fídíò. Mo ní pé tá a bá ṣe fídíò ní ìsìn báyìí, wọ́n ò ní mo wá kí yín lórí pé gbéṣẹ́ fún mi. Ẹ̀sìn ọ̀gbá ìgbésẹ́ fún mi fúnra mi mò ń ṣe, èmi èé ṣe, ṣùgbọ́n ẹni tó bá dáa inú èèyàn ó dùn.
Wípé kán rí èèyàn pẹ̀lú ntán. Ní orí social media lónìí sí rèé, tọ́rọ̀ bá dàrú tán, nínú àwọn táwọn èèyàn mọ̀ wípé yóò yanjú rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọn làwọn bá wa Alwaziru wa. Lẹ́kọ̀ọ́ tí ń bá rí post fídíò yín, wọ́n mọ̀ ẹlòmí ò ní ó yàwó mẹ́ta sẹ́yìn wà rí bàbá ìkẹ́kẹ́kọ̀ọ́ lára wọn. Torí wọ́n rò pé bẹ́yìn ó tún ṣe gbé kalẹ̀, àtẹni tó jẹ̀bi o, àtẹni tó jàre o, gbogbo wọn pátá lẹ́fún lápọ̀nlé. Tó sì jẹ́ wípé a gbọ́dọ̀ mọ́ nìrú ẹ̀. Kọ́ ẹlòmíì tó mọ́ sọ wípé àpọ́nlé yẹn ti pọ̀ jù, màá ní kò pọ̀ jù o. Báwa bá ṣe ń ṣe, báwa ṣe ń ṣe o, wọ́n gbọ́dọ̀ mọ̀ rí wípé àwọn bàbá wa, ọ̀nà táwọn tó ń gbà á ṣe ó tún yàtọ̀. Ó lè mọ̀ pé gbogbo ẹ̀ náà pátá ló wà. Tó bá ní ti wá lè ní ìsinmi òfin gbọ́ òkè táwọn bàbá wa tí ò lè nǹkan wáyé tó tún gbọ́, ajẹ́pọ̀ lọ́rọ̀ gbọ́, ajẹ́pọ̀ òwúlẹ̀ ní nǹkan kan ò fẹ́ gbọ́. Ọlọ́ba wa dúró tì yín, ọlọ́ba wa dúró tì yín. Bákan náà mo kí àwọn sheikh wa, kọ́lọ́n kó bá wa dúpẹ́ fáwọn náà, kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún wọn. Wallahi wọ́n dá sí mi o. Ẹ̀hẹ́n. Tó rẹ́ pé mo sọ̀rọ̀ kan náà jọ yẹn wípé Ìwò generally náà, Ìwò generally, téèyàn bá súnmọ́ àwọn afáàtàn wà níwò, èyàn rò pé bóyá àbí mùjámọ́là ni pẹ̀lú àpọ́nlé tó máa ń fáwọn èèyàn. Wallahi Ìwò níyẹn, Ìwò mọ́ pọ́nyàn lé gan. Láwọn tẹ́mi ti rí ń wo, ó ní tí bá rẹni tó bá jẹ́ wò tí ò bá rí bá wọn ní bóyá kò gbé wò. Yes. Torí wà tí mo fẹ́ lọ sí Saudi, àti kọ̀dámọ̀ tipẹ́tipẹ́tipẹ́, wọ́n wá mú wa, àwọn bá sá pè wá. Toró ti pẹ́ gan, yádàmbì yẹ́dí ni làwa ṣe ń gbà yẹn. Wọ́n dẹ̀ mú wa, wọn sá pè wá. Gbà tó wá wọn kan pè wá sí, kòrò bá ṣẹlẹ̀ náà bá tún pè wá. Lẹ́yìn ìgbà tó wá pè wá sí, a ti ń fa wàhálà àwọn oníbídíà kankan. Wọ́n bá pè àwọn tó kú kó lórí WhatsApp láti ń rọ́ sálà ẹni tó máa fún wa ní tàṣírọ̀. Pàtó dorí tèmi bá rọ́ sálà rẹ bá ní àpé pásítọ̀tì mi pé ó ti expire o. Ah, wọ́n ló sì kó oṣù 11, pé oṣù 6 dẹ̀ la mọ́ gbọ́ tó mọ́ onísádú ẹ̀sẹ̀ sófin pé tá fẹ́ fún tàṣírọ̀ o, oṣù 12 ló gbọ́dọ̀ wà lórí ẹ̀. Mo ní ah, Ọlọ́run ló lóye onígbàgbọ́ sọ pé àbí sí ayé àwọn tí tá à ń bá fẹ́ wà lánàá sáfẹ́ kí n lọ sí Saudi ni. Orí láti lọ́lọ́run fi àsìkò yẹn ṣe. Ọjọ́ keje ọjọ́ tí wọ́n wá arrest mi lóṣogbo yẹn, òun ni mo rí kọ̀bùlù yẹn. Ọjọ́ keje, torí mo ti ń à ń ṣètò lórí ẹ̀yàn sọ pé kí n lọ ṣe passport mi, mo bá lọ. Mo sáré lọ sábùjá pápápá, mo padà dé. Mo bá rọ́ sálà rẹ̀ tí kò bá reply mọ́. Mo rọ́ sálà, rọ́ sálà, rọ́ sálà. Ah, pàtó yé mi, mo ní nǹkú fọkàn sí Saudi ọ̀nà wọn, yé mọ́ bá láìfù mi lọ. Lẹ́yìn ìyàwó mélòó náà mo ń lọ Saudi tẹ́lẹ̀ wò. Ìta ti kọ́ yìí náà, Ọlọ́run fi àlùbáríkà sí. Àwọn pẹ̀ nìkan ní àfá Kọ̀ríọlá. Àfá Kọ̀ríọlá, Isa Kọ̀ríọlá. So ẹnìkan wá connect èmi àti wọn papọ̀. Wọ́n ṣe dáadáa sí mi gan. Àwọn náà wá sáré lọ sí àmúdáńsà ń lọ, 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 tí tán fi fún mi ní tàṣírọ̀ yẹn. Pàtó tó fún mi tàṣírọ̀, tàwọn sọ wípé ọ̀sẹ̀ kan mo gbọ́dọ̀ wá o. Wọ́n ti kọ́ síbẹ̀ pọ̀ ọ̀sẹ̀ kan náà fún mi. Wọ́n tó ra ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Àfáà yẹn tún lọ, tán fi sọ́ di ọ̀sẹ̀. Wọ́n ṣe wàhálà gan fún mi. Mo wá rí i pé nígbà tí ń padà mọ́lú wọn, Ìwò náà nà jẹ́. Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wá dé Saudi, ọ̀dọ̀ mo tó kọ́kọ́ dé sí, wọ́n ṣe dáadáa sí mi gan ní àṣekúnyà mẹ́ta inú jẹ́ bí wọ́n sà ṣe dáadáa sí mi gan. Èmi kọ́kọ́ pé àbẹ́mi náà ń ṣe bẹ́ẹ̀ sí, mo wá rí i pé ìwà wọn ni. Wọ́n bá sọ pé a fi tiẹ̀ lẹ̀ gbọ́, á àfákọ̀rí ọlá ní jẹ́ bẹ́ẹ̀. Wàláhì. Ní jámíà wa o, wọ́n mọ̀ wọ́n yàtọ̀ sí wípé ìgbà yẹn wọ́n jẹ́ naibul mandub. Ṣùgbọ́n iṣẹ́ tán ń ṣe gan, á ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Torí mọ̀ndúbù wa ò sí lára ń dì lásìkò, wọ́n wà Nàìjíríà. Gbogbo sẹ́ni, béèyàn lọ sí ilé tó fẹ́ lọ airport, tẹ́ bá pè wọ́n, wọ́n ó gbé lọ. Wàláhì, kó sago kan òru, àfákọ̀rí ọlá ó gbé èèyàn lọ. Kó sago 2. Torí mi wọ́n sábà mọ́ wá sí Nàìjíríà dáadáa torí family. Gbogbo àti bá fẹ́ wálé, even tí bá lọ wọ mọ́tò yóò dùn wọ́n. Ó yẹ kẹ́ ẹ pè mí. Tí n bá dé padà sí Saudi, tán bá gbọ́ pé mo fẹ́ wọ mọ́tò tí mi pè wọ́n, yóò dùn wọ́n, ní pé yẹ kẹ́ ẹ pè mí. Wọ́n sábà máa ń gbé gbogbo àwọn èèyàn nìyẹn. Ẹni tá a tún wá jọ ń gbé yàrá kan náà, lòun náà bá tún jọmọ wò. Islahudeen làwọn náà ti parí. So Abdulrahman Muhammadu Bashir Adufẹ́, ibi làwọn náà ti náà wá. Náà bẹ́ẹ̀ ni.
So àwọn náà wá bí ó dà pọ́n tó ń lọ sí máàdù náà. So àwọn náà dáa. So àwọn òwò tèmi bá ṣe ní jámíà wa o, kódà àwọn òwò gan lájọ́ ń ṣe jù, wọ́n dáa gan. Èmi ò kí ń ṣe, èmi ò kí ń jámọ́ láìyàn o, àlẹ́yìn kan mọ́ jẹun wọ bímọ. So but ní dídá wallahi, bẹ́ẹ̀ wá làwọn sheikh wa náà, kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún yín, kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún yín. Àìpẹ́ yìí náà mo pàdé sheikh wa Musa
Musa Bilal.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àjọ, bẹ́ẹ̀ ni, wọ́n ajáwò, bẹ́ẹ̀ ni, àmọ́ra náà, àmọ́ra ń bí náà tẹ́lẹ̀, àmọ́ra ń bí. So àwájọ pàdé, èmi lọ sí hajj, èmi ò wá fẹ́ lọ sí Mọ̀dínà torí àti lọ Mọ̀dínà yẹn ó rẹ̀mí táìmù yẹn. Kò tẹ́ta wá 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 ní owó wa ti tán. Àfákàrà ló wá pè mí pé ah, tó wá bá tán mẹ́ kí mọ́ lọ gba bòmí o, àwọn níbi táwọn lè fi mí sí o, pé kí mọ́ bọ̀, kí mọ́ lọ sanwó ń bòmí o. Wọ́n á ní mò ń bọ̀, kí n tó pẹ́ báyìí wọ́n ti dé, wọ́n ti gbé mọ́tò dé, wọ́n ní kájọ mọ́ ọ lọ. So Sheikh Musa náà wá, àwọn lọ́sàwájọ wà pẹ́pẹ́pẹ́pẹ́. So ìwòsò dá gan, ìwòsò dá gan. Àbí Allah subhanahu wa ta'ala, àwọn dáadáa táwọn ròyìn pa yín, kọ́lọ́run má jẹ́ kó stop láìláì. Tó tẹ́yìn ò bá dáná a kò sọ. Irú Sheikh ní ìsìn báyìí, ọmọ kí wọn mo jẹ́ o, bẹ́ẹ̀ náà ni àwọn Alwazir, bẹ́ẹ̀ Dr. Bardi. Ṣùgbọ́n tí wọ́n máa wò ní wípé gbogbo àwọn àfáà wa ìpátá ní ìsìn, ẹ̀kọ́ tẹ́mi kọ́ lára wọn fẹ́ sọ yìí o, ojú bọ́n ṣe mọ̀ mí ń gbà yẹn, wọ́n ìbá mi fi lò ní ìsìn. Ó dẹ̀ mọ́ jọ mí lójú gan-an. Ó yẹ lómi tí ó rò pé ọmọ yìí náà kú ti ó dàpọ̀ náà ti ní ìtumọ̀ díẹ̀, ọmọ wa ní ẹsẹ̀ wọn àrùn tirẹ̀ dáadáa. Wallahi àwọn àfáà wa ìwọ̀n ìṣe bẹ́ẹ̀, wallahi ìwọ̀n ìṣe bẹ́ẹ̀. Kọ́lọ̀ kó bá wa dúpẹ́ fún yín, kọ́lọ̀ kó bá wa dúpẹ́ fún yín. Kò sígbà tá a rí àwọn bàbá wa Alwazir tá a ní rí lẹ́gbẹ̀ẹ́ wọn. Mímọ rí yín pẹ̀lú wọn túmọ̀ sí pé èèyàn dáadáa ní yín ni. Èèyàn mélòó èèyàn sábà pẹ́ pẹ̀lú ra wọn, èèyàn ó ti túká. Ẹgẹ́ ti ní ìsinyìí, mímọ rí yín pẹ̀lú wọn túmọ̀ sí pé èèyàn dáadáa ní yín. Tó dá lára yín, Ọlọ́run ní gbà kúrò. Kódà inú tó dùn mí jù lónìí tí mo wá ni pé mi ń bá Sheikh, ó dùn mí, ó dùn mí gan nígbà tí mo gbọ́ pé ti lọ sí US. Ó dùn mí pé torí mo mọ̀ pé ìyìn lè wá bí màá rí àwọn náà, màá rí àwọn náà. Bẹ́ẹ̀ ni mo kí máa rí wọn. Ọlọ́run yóò bá wa, bẹ́ẹ̀ Ọlọ́run bá wa sọ wọn dé, Ọlọ́run bá wa sọ wọn dé. Gbogbo àwọn mọ̀ṣáyì pátá, àwọn àfáà wa tí wọ́n mú fóònù lọ́wọ́, Sheikh wa Alfarihi, àwọn náà ti kọ́kọ́ wá, àwọn gan náà jẹ́ kí Farahi, àwọn náà jẹ́ ká gẹ́ẹ̀tì, náà jẹ́ ká gẹ́ẹ̀tì ọ̀rọ̀ dáadáa. Kọ́lọ̀ kó bá wa dúpẹ́ fún wọn. Sheikh wa Anakib, kọ́lọ̀ kó bá wa dúpẹ́ fẹ́yìn náà. Kódà mo láìkí wọn pọ̀ torí gaskiya wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀. Ẹ̀ǹgbẹ́ tí wọ́n náà bá lọ wà lọ́dọ̀ àwọn bídíà wàhálà ni. Wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ dáadáa, wọ́n sì tó. Èmi gan bẹ lọ́n kí lọ́jẹ́ mi ló mọ ọ̀rọ̀ gbé kalẹ̀. Kọ́lọ́ ń ṣàánú mi o, kọ́lọ́ kó jẹ́ mi ló mọ ọ̀rọ̀ gbé. Ọlọ́ba dúpẹ́ fún yín. Ẹ kú àpọ́nlé náà, ẹ kú àpọ́nlé náà. Ẹ mọ̀ tí ẹ̀yin náà bá dá, wọn ní sọ pé kẹ́ ẹ sọ̀rọ̀. Even tó bá tọ́ sí yín, wọ́n yà gbé fẹ́ lómi. Pẹ̀lú ìjẹ́ pé yóò bọ̀rọ̀ jẹ́ ní ìsín o, ẹ má jẹ́ ò sọ̀rọ̀ o, tàbí kán sì skip tó yẹ kẹ́ ẹ ṣe, nǹkan kan bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lásán. Ṣe àpé bá mi ìwòye àmọ́ wà lóde mi, ẹ wulẹ̀ mọ́ fún wọn ládùá bẹ̀rẹ̀, torí wọ́n ó ba ètò jẹ́. Ẹ mọ́ wulẹ̀ jà sádùá bẹ̀rẹ̀, ẹ kàn jà bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ wá sí àtọ́rọ́ mọ̀ pé ó lè ba ètò jẹ́. Bàtà nílò 5 minutes tó padà ló bí 55. So sí ò ti bètò jẹ́, ó ti bètò jẹ́. Ọlọ́ba wa dúpẹ́ fẹ́yìn náà, ọlọ́ba dúró tẹ̀yìn náà. Gbogbo àwa táwa jẹ́ ọlọ́mọlé kéw, ah, mo ti kí wọn, àwọn ọgbọ̀n ọkọ̀ kíkín tó torí iṣẹ́ ńlá ni ó wọ́n wà rándì. Ọlọ́ba wa dúpẹ́ fáwọn náà. Èmi àti wọ́n ti mọ́ra ti pẹ́, àpàdé mi nìka kan, bẹ́ẹ̀ ni àpàdé wọ́n dẹ̀ lápọ̀nlé gan. Àti pàdé mi nìka kan rí, ìgbà mo máa ń hun orin gan, nígbà tó ẹni tó fẹ́ ṣe nìka wọ́n pè mí, màá lọ ka orin yẹn ń bẹ̀, màá lọ ka. So tàbí àwọn tá a bá jọ mọ́ra, màá ní mọ́ wulẹ̀ sọ pé ó fẹ́ ṣènáwó àwọn onílù o, jẹ́bọ̀ ọkọrin wá, á rí ìkọdù rẹ̀, á sì mọ pé rẹ̀ bẹ́ẹ̀ tẹ́ fi parí ìnáwó. Wọ́n ti pa ti pàdé níbi ibì kan rí. Kọ́lọ́kọ́ bá wa dúpẹ́ fáwọn náà. Nínú àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ àwọn Alwaziru dáadáa, òun ni wọ́n, wàláhì. Tẹ́ pé tẹ́ bá wo péjì wọn lẹ́ẹ̀mẹ́wàá lójúmọ́, in tó ní ṣe pẹ̀lú Waziru lẹ́ẹ̀mọ́ bá ń bẹ̀, Níbi tó téèyàn ó rí wípé wọ́n ní kinní pẹ̀lú àwọn bàbá wa Alwaziru dé. So kó jẹ́ ẹ̀mẹ́wàá lójúmọ́, àwọn bàbá Alwaziru nìkan, wàláhì, àwọn lẹ́mọ̀ bá ń bẹ. Kọ́lọ̀n kó bá wa dúpẹ́ fáwọn náà, kọ́lọ̀n kó bá wa dúpẹ́ fáwọn náà. Ẹ wá rí àwọn tájọ jẹ́ ọlọ́mọ kéwú, ṣe rí báwọn bàbá wa bí wọ́n ṣe sọ wípé mo mọ́ sátà bá àfá yìí sọ̀rọ̀ gan pé àfá ẹ fẹ́ wò pé ẹ fẹ́ lọ sí Saudi, ó dáa pọ̀ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ wáṣẹ́ kan tẹ́ ẹ mọ̀ ṣe Nàìjíríà ń bí, tó ṣe pé irun tẹ́ ń ṣe yẹn tẹ́ bá tún wà lọ́nà náà ó ṣe é mọ̀ ṣe. Pàtó mi ṣẹ̀ṣẹ̀ dé Saudi, màá mọ̀ ṣe gíláàsì láago 3 òru, torí tí ìrà àwọn táìmù yẹn yí, táìmù bíbà yìí ó yàtọ̀. Màá mọ̀ ṣe gíláàsì láago 1 òru. Àwọn tí mo sì ń kọ́ ẹlòmíì kò sí Nàìjíríà, táìmù wa ò papọ̀. Tí wọ́n ti wá dé fásilù, wọ́n ti ṣe àkàwọn tó gbé ni, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, mo sì tún wà ní 4.95. Okay, but in tí mo rí ni pé Allah subhanahu wa ta'ala ó nífẹ̀ẹ́ tí bá ń sábà gbìyànjú kó ń fẹ́ ṣiṣẹ́ láti mú ọwọ́ lẹ́nu ju kéèyàn wò wípé tá bá ti kí ó tán bí eléyìí náà ti tó. Àwọn tá à ń bá fọ àwọn social media, ẹnìkan wà tó sọ mí ló yàwó mẹ́ta, wọ́n bí dà ló sọ mí bẹ́ẹ̀, ìbínú sì ló fi sọ mí bẹ́ẹ̀, ìbínú pé ah, ó ní ìwọ ọmọ kékeré náà ló wá ní ó yà mẹ́ta ni ẹ mọ̀ pé ó àwọn ìbá ń pè mí ní ó yàwó mẹ́ta. Ìgbà tó wá ń pè mí ló níyàwó mẹ́ta, nínú bá tún bí ó ní ẹ má pè níyàwó mẹ́ta mọ́ o, áwọ́rọ́kù aláwọ̀ ewé ni ẹ mọ̀ pé. Ìyẹn ayé ọ̀wá gbà yín lọ́wọ́ rẹ̀. Gbà tó rí wípé ó yàwó mẹ́ta yìí pé ó ti fẹ́ di èébú di ọlá báyìí, ó ti dẹ̀yìn lẹ́ni ẹ fi pè mí bẹ́ẹ̀. Kí náà ni mo fẹ́ sọ ni wípé ká gbìyànjú, torí tẹ́pẹ́ ni ẹ mọ́ sọ ń gbà yẹn ni wípé bó lòun ó ṣe parí ìsànàwí báyìí, tẹ́wàá sọ pé kò tí ì tó ní tó ń lè mọ́ fi jẹun. Ọ̀rọ̀ ẹni bàbá mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ sọ láìpẹ́ yìí, táwọn èèyàn sí wọn gbọ́ yìí, wọ́n sì wọ́n gbọ́ ni kò tí ì tó tán mìíní ni pé ká sì tẹ̀ sí síwájú. Wallahi tí ì bá wá sílẹ̀ Yorùbá, sérò èmi wá jà àfà ní mí sáfàfà àìlẹ̀ Yorùbá, àwọn bàbá wa Alwaziru làáfà o, ilẹ̀ Yorùbá, àánàkúnlá ilẹ̀ Yorùbá táwà wà, sérò mi wà mú máìkì ní Saudi. Ṣùgbọ́n pé èmi náà, àwọn tèmi náà sáà ń bá sọ̀rọ̀, òun náà ló jáwa náà o. Alhamdulillahi rabbil alamin. Dóò Sheikh mi Abdullahi Ali Jabata wọ́n sọ wípé kìí tí ń kà fara àwọn èèyàn o, èyí tó léèyàn lè fi síbi jẹun ní o, kìí sí tó léèyàn lè fi síbi jẹun. So Sheikh Abdullahi Ali Jabata wọ́n sọ̀rọ̀ kan wípé gbà tí mo lọ sọ́dọ̀ wọn, wọ́n ní mo fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n ní kí mo fẹ́ kọ́, wọ́n ní mo fẹ́ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Wọ́n ní kí mo bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pé pẹ̀lú táwọn ṣe ń bá mi, àwọn rí pé mo ti, mo ní à mo tún fẹ́, wọ́n ní à inú wọn ṣe bá mọ́ o. Mo ní bí mi ṣe á mọ́ ṣe gbogbo ìgbà ni wọ́n ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ pé kò dáa, pé tíyẹn bá ti lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfa àkẹ́bí tó bá dé náà ni kó tún ti continue. Ìjọ ìnáwó wá fún mi lẹ́kọ̀ọ́ kan wípé mo tún sọ mọ́ sọ wípé àti ìmọ̀ nǹkan kan o, wọn ló dáa tí n bá wà lọ́dọ̀ àwọn àfa tán bá jù mí lọ. Mo téèyàn bá dọ́dọ̀ àwọn téèyàn náà jù lọ, jẹ́ mọ́ wípé àfa ni mí, ìyìn ṣe gbéraga o. Pé ìyìn fi ṣe gbéraga o, àfa ni mí. So kọ́lọ̀ kó dúró tiwa. So ìmọ̀ràn tí mo lè fún wa náà ni wípé ká gbìyànjú, gbogbo akọ́lá sùn lè òkè. Èmi mo ṣe wà yìí, mo kọ́ṣẹ́ ẹ̀fọ́ garí, yes, tí kódà mo ṣe freedom, kódà mo ní certificate ẹgẹ́ tí ní sẹ́nìkan gbà ní lọ́dọ̀ wa tẹ̀wá lọ́jọ́ wa, ilé yìí wọ́n wà máa mi sọ̀rọ̀ pé Ọlọ́run ti ṣe kinní kan fẹ́yìn, sóun sì lè kọ́ ló lé báyìí, ọlọ́kadà lẹ́ni. Àmọ́ wa ni ó sì wà fọ́ ní pé èmi náà ṣe irú iṣẹ́ ọ̀kadà ìrí tí mo sì ṣe pẹ́ pẹ́ kẹ̀kẹ́ náà bí mo kàn ṣe díẹ̀. Assalamu alaikum, arakunla sheikh, arakunla ẹ̀rà sheikh, ẹ̀rà sà, tí mo ṣe pẹ́ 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 pẹ́. So ìdí mi kan fẹ́ fi ṣe wọn láǹfààní ẹ̀, mo sí ọ̀kadà rí, mo ṣe fọganáísà rí, mo takọ́ lẹ́yìn típà rí, tájọ́ ń lòdù iyẹ̀pẹ̀ tájọ́ lọ já. Even gbà tá fi ń wá sí Islahudeen bí, ojoojúmọ́ la mọ́ gbọ́kadà wá láti Ìbàdàn wá bí. Yes, ojoojúmọ́ mo mọ́ gbọ́kadà wá síbí, tá bá ti parí màá tún lọ, tó bá tún ti màá tún padà wá, bá sí mọ́ wá lójoojúmọ́ nìyẹn. Mo takọ́ lẹ́yìn típà rí, mo lódù blọ́ọ̀kù rí lẹ́yìn mọ́tò tá lọ já, mo iṣẹ́ bricklayer rí, kódà mo iṣẹ́ pẹ̀lú àwọn kápẹ́ntà rí, sọ́ọ̀ ní bẹ lọ́wọ́ mi yìí tí kìíní rẹ̀ ń lọ́wọ́.
Tí n bá ka iṣẹ́ tí mo ti ṣe láyé yìí, Ọlọ́run ló mọ iye rẹ̀. Ah, mo ṣe táìlà rẹ̀ yẹn lẹ́tún rán mi létí. Mo ṣe táìlà náà rí tí mo ń lẹ táìsì ẹgẹ́ tí ní ìsìn báyìí. So gbogbo ìgbà yẹn náà dẹ̀ rè, mo ṣàwò pé bó mo ṣà ṣe lè survive láti rí ẹ̀kọ́ yẹn kọ́. Mo ṣà ń gbìyànjú, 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 gbìyànjú. Alhamdulillah lónìí. Àwọn bá sì tún sàdá wọn ní kún ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Kọ́lọ̀n kó bá wa ṣe bẹ̀. So in tí mo lè fún wa gbogbo wa náà nímọ̀ràn ni wípé ká mọ̀ rí rí wípé ah, tí mo ti ń kéwú báyìí, ó dà pé tọ́lọ̀ ń bá mọ́nà bẹ̀ wá, Alhamdulillah. Tí ó bá sì mọ́nà bẹ̀ wá, àwọn bàbá wa sọ lọ́jọ́ yẹn wípé báwọn ṣe wà yìí o, àwọn lóríṣiríṣi nǹkan tó pọ̀, kódà àwọn tún àwọn nílẹ̀. Táwọn bá sọ wípé mọ́tò báyìí ló wù mí gùn báyìí, màá ní ẹ̀kàn bá ń tẹ́lẹ̀ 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 kí n sì. Kódà tí mo sọ lẹ́ẹ̀kan yìí tí mo sọ ń pa yín ni wípé n táwọn ọmọ waziri sí gangan ni businessman. Yes, ẹni tí mo Abdulrahman Adùfẹ́, ó ní n táwọn ọmọ bàbá wa alwaziru sí ni kí ni o, businessman. Pé gbogbo ohun tí mo rí tán jẹ́ alwaziru kìí ṣe pé ẹni tí ń wà ní wọ́n wípé ẹ wá fi mí joyè kan o, wípé wọ́n sí ẹ̀ láìkí gbogbo pé Ọlọ́run kàn kádàrá bẹ́ẹ̀ ni. So irú ẹ̀kọ́ báyìí náà ní kẹjá wa náà ò kọ́ lára wọn. Béèyàn bá lọ sí Saudiya, mo fi wọ́n sọ fáwọn èèyàn wípé wọ́n jẹ́ kan tán àwọn tó ti lọ tán jáde ní Saudiya níwò yìí wọ́n pọ̀ gan. Ó bá ti wá ráwọn èèyàn bíi mẹ́ta, mẹ́rin, márùn, torí pé wọ́n padà ń gun kọ̀ wọ́n nílé, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìwọ wàá gbé lórí wípé èèyàn gbọ́dọ̀ lọ Saudi kó mọ́ lówó lọ́wọ́. Rárá, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ bíi tèmi, ẹni tó bá ń plan náà àti lọ Saudi nínú wa, tọ́ ló sì bá wa ṣe fẹ̀fẹ̀ nìkọ̀ọ̀kan wa. A fẹ́ lọ kéwú ni òun èkáwó ń Saudi o. Wọn èká, kódà tí mo sọ fún mi pé kò sówó ń Saudi. Èyí mo ṣe wà, owó tí mo ti ná ní wípé mo lọ Saudi gan tó ti gbà lọ́wọ́ mi, díẹ̀ lókù tí ń fi kún tí ń fi ra mọ́tò. Yes, wọ́n èkáwó ń Saudi o wípé àtàwà ti lọ Saudi ó ti ṣúọ̀, kò ṣúọ̀ kankan. Àfẹ́ntọ́lọ́run bá kàn fẹ́. Ọlọ́run tó wá ṣe débi pé kì í wá fẹ́ gbogbo àwọn èèyàn lórí abala bẹ̀rún. Kì í tó wá fẹ́ gbogbo àwọn èèyàn nìkan kọ́, àwọn tó ti wá tún máa ń fẹ́ lábala bẹ̀rún gan díẹ̀ ni. Àwọn tó sì ń wò tó rògbòn wọ jàlámí àdìdán kò kàn fẹ́ kásìrí ó tú ni. Kì í ṣe pé nǹkan kan ń bẹ lọ́wọ́ ẹ̀. Lẹ́fì rẹ́ lómi tẹ́ pé kò ní fẹ́ padà wálé bọ̀rọ̀ pé kí ló ń fọlọ́mọ ṣe ń lé báyìí. So ká má fọkàn sí wípé àti máa wá lọ Saudi náà pé ó ti tán, ó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní o. Àfẹ́ntọ́ náà bá bá ṣe kí ni o. Mo ní ọ̀rẹ́ kan, kódà nígbà tájọ́ ń sọ̀rọ̀, ó ní òun náà ti ń wò bẹ́ẹ̀ pé kíní yìí. Kódà mo láyè lásọ fún mi pé ní yẹn go dúró ṣe majesty kéde ẹ̀ sọ̀lẹ̀, ṣùgbọ́n pé òun ti níyàwó méjì, kí lòun fẹ́ máa fún wọn jẹ? Ṣé bí wàá máa pa wọ́n lé ni? Bó tẹ̀sí mọ́ gbọ́tọ́ mọ́ sọ ẹjọ́ ẹ̀rí pé mo ń tẹnu mímọ́ ibi tí n bá ti lọ bí mo ṣe mọ́ sọ nù tó bá jẹ́ lékè o, 840 láàmú gbà tẹ́ ẹ bá lọ ọlọ́jọ́ inú lọ o. Ẹ kàn plan, ẹ lè kó mẹ́rù yín. 840 lẹ́ẹ̀mọ́ gbà. Nínú 840 yẹn, àwọn èèyàn tó mọ́ bá wá sí náírà ń bí, mo sọ lọ́jọ́ ta sílé náà, àwọn tó mọ́ bá wá sí náírà ń bí, ìkà ni wọ́n. Ẹni wọ́n sọ pé 840 times 450 náírà, bí ìgbà tó ṣe pé Nàìjíríà náà ti ní àwa náwó, owó tán ní á ná ní Saudi, ìwọ wá ń sin sí ibi tásì ti dán kọ́ yìí. 840 tó bá lọ sí mọ́tò àmù láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó ná 530 ń bẹ lóṣù kan nínú 840 yẹn. Pẹ́pẹ́ lómi mọ́ dáná ni, wàá ṣe dátà, èmi mọ́ ṣe dátà tèmi. Mi ò ṣẹ́wó yẹn sí náírà rí láyé. No, mi ì ṣe sí náírà rí láti wá ná Nàìjíríà, kò ṣẹlẹ̀ rí, kò lè tó. Torí èmi ò tún fẹ́ lọ sí múra ń bẹ̀, èmi sì ìwọ mọ́tò lọ, mo mọ́ lọ́gun flight ni. Owó nǹkan gbà mí gan, èèyàn lè fi ra tíkẹ́ẹ̀tì tán. Ara tèmi tó mọ́ ń ṣe nìyẹn o. Tèmi láìkí Saudi tèmi lọ sí ni wípé ó fún mi láǹfààní àṣà àti mọ́ lọ múra. Kò sì sí tí mo bẹ́ lọ́n bẹ́ tọ́lọ́ ò ṣe fẹ́mi. Wàláì, èmi ò ìrìn rí nǹkan kan tí mo bẹ́ lọ́n bẹ́ tọ́lọ́ ò ṣe fún mi. So tá a bá lọ, ká mọ́ jò dàbí pé ah, owó yìí 840 kíní kan nǹkan kan kò tó náà. In tá a bá ṣe pẹ̀lú ọwọ́ wa yìí, òun ló tó ná. Kódò gan ni yóò last. Mọ́ sọ kíní kan fún ṣéèkì wípé tó bá jẹ́ wípé èèyàn bá mọ̀ wò pé àwọn èèyàn Kásà mọ́ gba nǹkan lọ, ká mọ́ gba nǹkan lọ, kì í jẹ́ kéyìn ó ronú. Toró lè rò pé tí bá ti pe Wàsíù, tí bá ti fún mi lówó, tí bá tún pé wọ́n tó fún lówó, ìwọ wulẹ̀ ní ronú mọ́ bá wọn. Toró tí wò pé Wàsíìrì ti ṣe kí ni o, Wàsíìrì ti tó. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀kọ́ yìí ní ká mójútó. Allah subhanahu wa ta'ala yóò sì jẹ́ kó gbé wa débi tó dáa, yóò jẹ́ kó gbé wa débi tó dáa, yóò jẹ́ kó gbé wa débi tó dáa. Ká wá gbìyànjú bákan náà, àwọn tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ bí ká má deny wọn. Wallahi, tá bá deny wọn, a fẹ́ deny bárọ́kà tọ́lọ́run fẹ́ fi síbi ẹ̀kọ́ wa ni. Nígbà tá a fẹ́ deny bárọ́kà tọ́lọ́run fẹ́ fi síbi ẹ̀kọ́ wa ni. Torí pé tán bá yọ olùkọ́, irú èmi sì báyìí, tán bá yọ àwọn tó kọ́ mi kúrò ní lára mi, èmi ò sí mọ́ báyẹn. Torí ẹ̀kọ́ kì í fò mọ́ èèyàn, wọ́n máa ń kọ́ èèyàn ni. Nígbà tó ní mo ṣe wà ìlẹ́ nìkan kan tó kọ́ mi, irọ́ ni ń pa, bóyá wò lórí YouTube tí ó fẹ́ kẹ́ ẹ mọ̀ ni. Kò àwọn ọ̀sẹ̀ ní kọ́yàn, torí pọ́lọ́n ti já mọ̀ pé láró ń ṣe Ọlọ́run gan, ó tún rán Jìbìrìlù sí láti lọ máa kọ́. Ọlọ́run sì tóbi débi pé ó kàn lè jánà bí ó mọ̀ bẹ́ẹ̀. Bó fẹ́ káwa náà lẹ́kọ̀ọ́ wípé ó kọ́ ni, àwọn akọ́ tán, ó wá gbàgbé ibi tán ti kọ́. Wọn ní omúwó wá ń bí, wọn ní omú nǹkan kan wá. Kódà bó ò bá mọ ilé ẹ̀kọ́ yìí gan, kò tún dín ọlá ilé ẹ̀kọ́ yìí kù, kò sí ẹ̀dínkù. Gbàtẹ́nìkan bá mi fọ wàhálà lọ́jọ́ kan, wọ́n ní àwọn èèyàn wá ní kí n fún lésì, mo ní à ọ̀rọ̀ Ibn Hazmi kan tó sọ ni. Ó ní àwọn kólẹ̀kólẹ̀ kan, àwọn méjì wọ́n jọ ń sọ̀rọ̀. Wọ́n nìkan ló wá sọ pé ah, Mamun sì ti jábọ́ lójú mi láti jọ́ tó ti pa ọmọ ìyá rẹ̀, ó ti jábọ́ lójú mi. Ah, Ibn Hazmi wá ní ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ àkólẹ̀, nítorí wípé ẹ jẹ́ n sọ kó lè bà yá wa bí ní ìsìn yẹn ti ń ti àwọn Bólà yẹn. Ó wá ní ah, Tinubu ò níyì lójú mi mọ́ rárá. Ah, ìwọ àti Tinubu bò ó, ibo tó bá níyì lójú rẹ̀ ga àbùkù ni. Ẹ̀nà kó ní tí ó bá ń sà ọ̀rọ̀ tí mo sẹ́lẹ̀ kan mo padà sí yẹn, mímọ̀ rántí ilé ẹ̀kọ́ yìí gbogbo ìgbà, iyì ló jẹ́ fún wọn tó bá jáde ń bí. Yes, wíwá mọ́ sá fún ilé ẹ̀kọ́ yìí, torí pé bó sọ̀rọ̀ àrẹ mọ́lé ẹ̀kọ́ yìí náà kò fi nǹkan kan kún. Yes, àwọn táwọn jọ wà ní Jamia Ìmáàmù nìyẹn tán jẹ́wò, Islahudeen gbogbo wọn ti parí. Àwọn tí ò jẹ́wò ọ̀pọ̀lọpọ̀ náà Islahudeen náà ni. Bákan náà Madula Arabi nìbàdàn. So in tó yẹ káwa náà ká gbìyànjú láti ṣe òní pé kí láwa náà fẹ́ fílẹ̀ lọ́la. Ṣètò owó wallahi yóò wà tọ́lọ́ bá kádà rẹ̀. Kápẹ́ towó, èmi mọ́ bìlí pé owó wà, àyàfi tí ó bá yà sí inú kọ́dàrú lókù. Èmi sì gbàgbé wípé, èmi gbàgbọ́ wípé Ọlọ́run kówó mímì tí màá sì ní, tí ń sì fi ṣẹ̀sìn bá a ṣe ń ṣe iná, kọ́lọ́run kó kẹ́ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́. Àbá Alwazir sọ̀rọ̀ kan wípé mọ́tò pé necessity ni. Èmi ò kọ́ ra mọ́tò ńgbà kan. Tí ọ̀tọ̀ bá sọ fún mi, sọ́jọ́ bá sọ fún mi pé ah, kí n ra mọ́tò tí n bá lówó lọ́wọ́ o. Pé mọ́tò dáa. Wọ́n ní ẹ pé tí n bá ti fẹ́ jáde màá sáà pé Uber, wọ́n dẹ̀ wá gbé mi. Wọ́n ní ah, òwúrọ̀ mọ́tò tẹ́ sọ ẹ̀ ń sì pé mò ń gbé wá. Àwọn mọ́tò tí màá kàn pè ní pé mo fẹ́ jáde wá gbé mi, wọ́n dẹ̀ gbé lọ tí mo fẹ́ lọ. Ìgbà yẹn mo wá ra mọ́tò kan, mo kú ọwọ́. Irú àwọn mọ́tò ẹ̀yà lọ náà ń bọ̀ o. Àìkàn sọ yìí, ṣùgbọ́n ẹ̀ tó bá gbóná lọ́nà báyìí, torí mo sì trust ẹ tí mo ní lọ bá rà ni. Kódà mi ń tẹ̀lé débẹ̀. Ó kàn sọ pé òun ti rí òun rẹ̀ send owó sí. Ṣòkòtò ẹbí tèmi báyìí náà ni o. Ṣùgbọ́n tó ṣe fún mi ìlé gbàgbé. Ah, èèyàn rán rán gbà ní. Àwòkọ́ ọwọ́ ni o. Wàláhì, ah, ìlé gbàgbé brọ́dà yẹn láyé. So, gbọ̀ngbà tó yà mọ̀ pé mo bá lọ ta mọ́tò yẹn. Nígbà tó wá ta mọ́tò ní wàhálà mi lágbára Ọlọ́run. Kọ́lọ́n tó tó wá ṣe eléyìí. So kọ́lọ́n kó èmi ò sì fẹ́ post ẹ̀ gan. Ìgbà tí mo wá lọ kí Málàmù, wọ́n travel, wọ́n lọ UK, mo wá lọ kí wọ́n gbàtàn dé. Wọ́n láwọn bá ní àmánimọ́ náà pé mo sì gbé mọ́tò kan wá kí wọ́n ní ah, báwọn ṣe rà wọ́n sọ pé ó dà pé yọ̀ mi tàti ra mọ́tò. Wọ́n ti wá bọ́ bẹ̀rẹ̀ bá ní wáì tí mi wá post ẹ̀, mo ní ah, post pé mo ra mọ́tò. Wọ́n ní ah, kí n já post ẹ̀ ní o, kí n já. Wọ́n bá post làwọn èèyàn bá ń dà mí láàmú wípé a kú torí ẹ̀ sí ẹ̀ sọ fún wa. Mo ní ah, ní tẹ́ mo fi dà mí láàmú pé ẹ̀ sọ fún wa, ẹ jẹ́ mi náà tètè lọ post ẹ̀. Gbọ́n tó wà mọ́ sọ pé ìsọmọ ní àmú tí wá sọ fún yín, ẹ̀yin lẹ rí o, ẹ̀yin náà sọ kọ́lọ̀ ń kó pẹ́ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ilé ẹ̀kọ́ yọ lọ́mọdé ò bàjẹ́, ilé ẹ̀kọ́ yọ lọ́mọdé kó bàjẹ́, ilé ẹ̀kọ́ yọ lọ́mọdé kó bàjẹ́. Èmi náà mọ bẹ́ẹ̀ lọ́run ní gbogbo ìgbà lọ́rọ̀ àmọ́ wípé àánú Ọlọ́run, Ọlọ́run bá ò tilẹ̀kùn ẹ̀. Ṣùgbọ́n a mọ́ wò pé ah, even tẹ́lẹ̀ mọ́ wò pé ṣé àwọn èèyàn sì lè nílẹ̀ Yorùbá wa yìí, tọ́lọ́ ó sì ṣerú ọlá tó ṣe fáwọn bàbá wa yìí, tọ́lọ́ ó sì tún ṣe fún wọn. Àwọn bàbá olùkọ́ àgbà ni bàbá onímọ̀ádùn ni Sheikh Adamu ni gbogbo àwọn àfáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Sheikh Kamaludin, ọlátọ́lọ́ ń ṣe fún wọn yẹn tí ó sì tún lè ṣe fún. Ṣùgbọ́n tí mo rí ni wípé dífùn tó bá jẹ́ mistake o, torí wọ́n tó bá fẹ́ kọ́rọ́dù fún mi o, mo rí wípé Ọlọ́run ó dà pé tí nǹkan bá ti ń lọ lọ lọ, ọlọ́mọ tilẹ̀kùn àwọn nǹkan kọ̀ọ̀kan. Tó lẹ́yìn tí ó bá ṣerú eléyìí lásìkò yìí, ẹ gbọ́dọ̀ trace ẹ̀ lọ sọ́dọ̀ àwọn tẹ́lẹ̀ ni. Tó bá ní àtẹ̀mí tóbi ju tiwọn lánàá, ṣùgbọ́n a mọ̀ wípé ibẹ̀ náà ló ti ń bọ̀. Iná nípínlẹ̀ kò sí èyí ó kàn mọ́ bẹ́ẹ̀ lọ́n pé Ọlọ́run sáà gbọ́wọ́ tèmi náà ṣe dáadáa, nítorí ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ bá nìyẹn. Ṣùgbọ́n kó ní à mo fẹ́ ṣe èyí tí ó tún ju ti Islahudeen lọ, ah náà bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ni ó kò sí. Ah, anakunla Sheikh, anakunla Sheikh, anakunla, anakunla ẹ̀rọ Sheikh, anakunla. Kọ́lọ̀ kó wá dúpẹ́ fáwọn Sheikh wa tí wọ́n wọlé. Orí dáadáa mo mà wọ́n náà sí. Kọ́lọ̀ kó wá dúpẹ́ fún wọn, kó dẹ̀ bá wa bẹ́ẹ̀ ni. Ah, mo mọ̀ wọ́n. Allah, ah, yẹn ni tí mọ̀. Ọlọ́wọ́ wa dúpẹ́ fún yín. Ọlọ́run ẹ dáadáa tá ti mọ̀ yín mọ́, Ọlọ́run ní jẹ́ kó dìbàjẹ́ láíláí. Ọlọ́run jẹ́ ó dìbàjẹ́ láíláí. Bí mo ti ń sọ lọ, béèyàn bá wò kó fẹ́ nírú ẹ̀kọ́ yìí, ilé ẹ̀kọ́ yìí, ìlànà èmi náà fẹ́ kí tèmi náà tún jù báyìí lọ, kò sí ni wọ́n sì tún máa dọ́ padà sí irú bí tàbáwọn ààyè tá a ti dárúkọ yẹn. Nínú àwọn afọ́ àtàtì táwọn náà ti ń tó ń ṣe dáadáa gan, tọ́lọ́run dẹ̀ ń nínú owó yìí náà tẹ́ parí pé no, ilé ẹ̀kọ́ àwọn náà nǹkan ńláńlá lọ́lọ́run tọwọ́ wọn ṣe. Ṣùgbọ́n táwa tún wà lọ́wọ́ àbọ̀, á tún trace wọn síbi náà ni. Ọ̀nà dáwà sí pọ̀, ká mọ̀ fún pinpin wípé tèmi náà ẹlòmíín sìn báyìí tọ́lọ́run tó mọ̀ ń ṣe, bóyá kó mọ̀ ṣe lecture lásán ni, bọ̀ yóò ní "Ah, èmi náà sáfẹ́ mọ́ mo fẹ́ dálé kí ó lẹ̀." Ó da àwọn kan mìíràn tẹ́ pé àwọn èèyàn ò kàn kì í fẹ́ lò ní bí a torí pé ó jẹun táwọn èèyàn ń lò nínú ayé. Ṣùgbọ́n mi ó sọ wípé try to discover yourself, pé kí ni tí mo mọ̀ pé tèmi náà bá fẹ́ pé mi náà fẹ́ ṣe, mo fẹ́ promote ẹ̀sìn yìí, ọ̀nà bó ní mo lè gbà promote ẹ̀, kéèyàn gbìyànjú àti ṣe yẹn. Àbẹ́lẹ̀ ọ̀bá kó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Àwọn afọ́ asábákà ṣé yẹ kí n kẹ́yìn náà ni àwọn alájọ́ ń kí àwọn bàbá kọ́lọ̀ kó bá mi dúró tí wọ́n. Bí mo pè wọ́n lóru, wọn ó dáhùn. Kí n pè wọ́n lóru, wọn ó dáhùn, wọ́n ń bọ̀ nìyẹn. Kọ́lọ̀ kó bá wa dúpẹ́ fún wọn. Sheikh wa Tajudeen, kò jẹ́ sí ẹ mọ̀ pé Sheikh lójú àwọn Sheikh àfáà kan tẹ́ para wọn balẹ̀ gan ni wọ́n. So èmi ò, ẹni tí èèyàn bá rí lẹ́gbẹ̀ẹ́ mi táwa jọ ń ṣe, ara ẹ̀ balẹ̀ ni. Ah, Ọlọ́run ní kára wọn balẹ̀. Wálìdù wọn ni bàbá mọ́mọ́ àdúgbò wa. Bẹ̀mù tí wàá mọ́ ìgbà táwa jọ ń sọ̀rọ̀, wọ́n sọ fún mi pé àwọn kọ́dà mọ́ sí Saudi nǹkan nǹkan mọ́ ní ẹ wò ọlọ́jì ò bọ́ sí wọn. Ní tí mo lè fi ẹ̀pùn yín ni wípé ẹ jẹ́ ń bá yín wá nǹkan kan tẹ́ ẹ lè máa ṣe. Tí Saudi bá ti wá bọ́ sí, ẹ máa ṣe yùn, ẹ sì tún máa kẹ́kọ̀ọ́ lọ. Ẹ sì má fọkàn sí wípé mo fẹ́ lọ káwó Saudi, wọn èyí káwó ń bẹ̀. Wọ́n á sọ fún wálìdù wọn lọ́jọ́ yẹn, kódà wálìdù wọn sọ pé Ọlọ́run ló mọ̀ ní dọ́rọ̀ yìí lẹ́pẹ́. Àwọn ọ̀rọ̀ pé gbogbo tí mo ń ṣe yìí Saudi ni o. Mo ní Saudi bò ó? Gbogbo mùkáfà mi kan papọ̀ ká pé mi ò ná rárá. Kò sí nǹkan kan. Mo wá sọ fún wọn, mo ní ẹ máa ra tíà fún àfa wọn ní àwọn tó ní pé tó bá ti lọ Saudi pé yóò mọ kó tí a wà lé. Mo ní kó tí a wà lé ń bo àwọn tí a pẹlẹbẹ pẹlẹbẹ ṣe fáwọn rí àdì ní ìsìn. Àfọwọ́n tó bá tètè lọ, tó tètè lọ gba tíà, ẹni tó bá pẹ́ kó tó lọ pẹlẹbẹ pẹlẹbẹ, fàtáwá sì lọ́mọ kà, fàtáwá nìkan ló mọ kà. Èyí ó gbìyànjú ni wọ́n á rí pé ara fà balẹ̀ gan. Ọdún wa bí wọ́n pé wọ́n ti kẹ́kọ̀ọ́ wọn ní Islahudeen, mo ní ara yín ó balẹ̀ lóòótọ́, ara yín ó bóyá àjọ mọ̀ sí Ọlọ́run sì ní kí wọ́n mọ̀ sí dáadáa. Bákan náà Uncle T, Uncle T communication, so èèyàn dáadáa làwọn náà, wallahi èèyàn dáadáa ni wọ́n. Wọ́n fi bísínẹ́sì wọn lẹ̀ lọ́nà fi tẹ̀lé wa o. Ẹni tó ní iṣẹ́ tó ṣe tọ́lọ́run sì gbà fún ni wọ́n, ṣùgbọ́n òpé káwọn kápá jọ lọ náà ni. Bàbá Babeke K Bright, àwọn náà ṣe gbogbo náà lé yẹn. Wọ́n ṣe ẹ̀nà máa ń pè wọ́n kàn mọ́ dáhùn, kàn mọ́ jẹun sẹ́ mọ́lẹ̀, kàn mọ́ jẹun sẹ́ ẹ̀ná. So ọlọ́sìn nìkan mọ́ sí ọ̀n dáadáa. Kọ́lọ́n kó bá wa dúró tí wọ́n, Ọlọ́run kó bá ṣe dáadáa fún wọn. Tó mo ti gbàsíkò àwọn ṣéèkì wa, ṣùgbọ́n ẹ ní bínú sí wa ni a sì rí nǹkan kan mú wá ju nǹkan kékeré yìí lọ, torí a kàn wò pé ẹ̀hẹ́n, nǹkan so nǹkan kékeré tá a rí gbé wá lélẹ̀.
Èyí pọ̀ masha Allah, la quwwata illa billah. Ọgbà tayọ̀tayọ̀.
Ọlọ́run bá wa.
Ọlọ́run bá ní fàlùbáríkà sí.
Àmín.
Ọlọ́run tó máa lé kún lórí.
Àmín.
Dáadáa yóò máa kàn sí.
Àmín.
Ọlọ́run ọbẹ̀ náà àánú ọ̀rọ̀ mọ́jẹ̀ kojú ó tì í láyé.
Àmín.
Padà sí búrọ́ọ̀sì ní káyìn.
Àmín.
Tó gbọ́ Ọlọ́run. Ẹ̀bùn tá a tó gbàǹjọ́ mi yóò tó délé yìí.
Àmín, àmín.
Ọlọ́run kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Ọ̀rẹ́ ni tó rí ni tó juwọ́ kúdúrú tó fún yẹn ní nǹkan. Ní nǹkan bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ gan, gbogbo ọwọ́ ní ìgbé fún Ọlọ́run sọ ilé sọ̀rọ̀ àgbà tayọ̀tayọ̀, ẹ ṣé o.
Àmín.
Kó tó di pé a parí, àwọn ṣọ́ọ̀fì àsáni àsánà àná ní kọ̀ǹpútà tí wọ́n fẹ́ fi kí bí wọ́n ṣe wà lórí ìjókòó náà ni wọ́n ti ṣẹ́jú sí mi pé à ń fẹ́ ṣe kọ̀sídà. Kẹ́ mọ́ bínú pàgbà náà sọ bí wọ́n ṣe jókòó ní wọ́n ṣẹ́jú pé sáà ń lè sáré kọ kọ̀sídà kan. Mo ní ọyẹ ẹ̀kọ́ tẹ́ bá ti parí rẹ̀, ẹ jẹ́ mọ̀ wọ́n tẹ̀lé àwọn ti parí rẹ̀ so.
الحمد لله والصلاة والسلام على رسول الله الذي أمرنا بإكرام الضيف ودلنا على أثره بإكرام نبي الله إبراهيم ضيفه، ونكرمكم ونضيفكم بأهل التحايا، فالسلام عليكم ورحمة الله وبركاته. حقكم أكثر من هذا، ولكن قد قال رسول الله صلى الله عليه وسلم: من صنع إليكم معروفا فكافئوه، فإن لم تجدوا ما تكافئوا به فادعوا له. ولم نزد إلا أن نقول جزاكم الله خيرا. ببسم الله نبدأ ذا الكلام، نضيف به سعادتكم سلاما، سلام الله للعلماء دوما، نحييكم مشايخنا كراما، بصحبتكم معلمنا ظفرنا، إله العرش يحفظكم دواما، إله العرش يحفظكم دواما، ذريتكم يباركهم جميعا ويجزيكم بجنته ختاما، ويجزيكم بجنته ختاما، يديم لكم جزاءكم مجيب، يديم لكم جزاءكم مجيب، لمدرستي مجيب دعاء سلاما، لمدرستي مجيب دعاء سلاما، سلام الله للعلماء دوما، نحييكم مشايخنا كراما، نحييكم مشايخنا كراما، بصحبتكم معلمنا ظفرنا، إله العرش يحفظكم دواما، إله العرش يحفظكم دواما، ذريتكم يباركهم جميعا ويجزيكم بجنته ختاما، ويجزيكم بجنته ختاما. السلام عليكم ورحمة الله.
النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية.
ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية. ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.